Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ayọ̀ ló bá dé, ìdùnnú ló bá dé, ìgbéga ló bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò Ká Ṣàlàyé lónìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tójú tó rójú, tóhùn tó gbóhùn, bó lójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá báyìí báyìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ọ̀dẹ̀ òdùn bí. Èmi àti ẹnìkejì mi lájọ wà lórí ètò lónìí yìí. Ẹ jẹ́ kan náà kan fi ojú wọn hàn, kí ẹ gbóhùn wọn kan kí ẹ̀yin ará ilé.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo bíi tẹ́ tí ń wò wá. Ìsìnkú ìfẹ́ tí ẹ ní sí wa lórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ wípé ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ṣùgbọ́n kẹ́ máa sọ fún èèyàn kan láti máa sọ fún èèyàn kan, kó máa sọ fún èèyàn kan pé kó máa wo ètò Ká Ṣàlàyé. Ẹ ṣeun.
Ẹ dárúkọ yín.
Ọláìdé Olúwaṣeun Ìwí lórúkọ mi.
Ẹ mi ò rí wọn bá wí látọjọ́ Sunday kan lójó tí ń rọ̀ ni.
Lágbára.
Àwọn lẹ́kọ̀ọ́ ń bí o, èjìlá bá dé ní wẹ́líwẹ́lí tó fà á nìyẹn, bóyá òtútù ti.
Òtútù wọnú orí mi.
Dáadáa, jẹ́ kí abẹ́lé wọlé sí ọ̀dọ̀ wa. Wọ́n ní pé ilé ẹjọ́ fọwọ́ sí ìbéèrè tí DSS tí ó tó ní pé kí wọ́n fi máàmù sọ́dọ̀ òun, kí wọ́n má ti jẹ́ kó ń yọ̀ǹda wọn fún ìgbà díẹ̀. Ilé ẹjọ́ tí wàá fọwọ́ sí báyìí fún 60 ọdún, 60 days, àmì ọdún kẹ̀.
60 ọjọ́.
60 days.
Ìyẹn jẹ́ oṣù 2 báyìí.
Bẹ́ẹ̀ni.
Tukur Mamu ni ẹni tó jẹ́ bí alágbàsọ, bí alágbàwí dẹ̀ ni màá tiẹ̀ sọ ni Nígbà láàárín ìjọba àti àwọn agbésùmọ̀mí bandit, àwọn agbésùmọ̀mí generally.
Alágàtà.
So wọ́n ti wá arrest ẹ̀ ní September 6, ìyẹn ní ọjọ́ 6 oṣù tí a wà yìí, ní ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt. Wọ́n sọ wípé ó ń lọ fún International Terrorist Summit. Làwọn ìròyìn kan gbé pé ó ń lọ fún, àwọn kan sọ wípé ó ń lọ fún hajj, Lesser hajj ní orílẹ̀-èdè Saudi Arabia.
Lesser hajj.
Bẹ́ẹ̀ èyí kéyìí tó bá jẹ́ ń bẹ̀, wọ́n ṣàtìfọwọ́ òfin mu. Àwọn àjọ DSS wọ́n fi ọwọ́ òfin mu ní ọjọ́ 6 oṣù kẹsàn-án tí a wà yìí wípé àwọn sì fẹ́ ṣe ìwádìí sí i lórí Tukur Mamu, bóyá jẹ́ pé òun ló wà láàrin ìjọba àpapọ̀ àti àwọn ìjọba àpapọ̀ àti àwọn agbésùmọ̀mí tí ó mú àwọn tó wà nínú ọkọ̀ ojú orin Kaduna.
Àwọn tí wọ́n kó nínú ọkọ̀
So ó sọ wípé wọ́n bẹ ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá pé kànjọ́ kó sì jẹ́ kí ó wà ní akólú àwọn náà, káwọn fi ṣe gbogbo àyẹ̀wò àti ìfimúfilẹ̀ tó bá tó lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, wọ́n ní wípé òun fúnra ara ẹ̀ agbésùmọ̀mí ni, pé in fact kò tún ṣe agbésùmọ̀mí nìkan, international terrorist ni, tí ó wá ń fi ìbí ìròyìn àwọn oníròyìn, iṣẹ́ ìròyìn ó fi ń bojú.
Tó fi ń
Wọ́n ní under the cover of journalism ló fi ń bojú pé, but is part of a member international terrorist network. So ìròyìn yẹn dẹ̀ tún gbé pé bí ńgbà tí wọ́n fi ọwọ́ òfin mú náà ní orílẹ̀-èdè Egypt, yẹn ní ìlú Cairo, pé ó ń lọ fún ìpàdé àwọn agbésùnmọ̀mí lápapọ̀. Then àwọn kan sọ wípé ó ń lọ fún iṣẹ́ hajj kékeré ní orílẹ̀-èdè Saudi Arabia. So èyí kéyìí tó bá jẹ́ níbẹ̀, òun ló negotiate fún àwọn tí wọ́n gbé, àwọn tó wà nínú ọkọ̀ ojú irin tí wọ́n mú ní ojú ọ̀nà Kaduna.
Èyí tó bá wù kó jẹ́ ńbẹ̀. Ṣẹ́rí, agbẹjọ́rò
So then àwọn DSS dẹ̀ ti kìlọ̀ fún àwọn ará ìlú pé ká mọ irú ọ̀rọ̀ tá a máa máa sọ lórí bó ṣe fi ọwọ́ òfin mú Tukur, so títí tí ìwádìí fi máa parí.
Máa sọ nípa nǹkan tó ṣẹlẹ̀. Tó máa sọ ni pé bóyá tá máa sọ nípa ìjọba, àbí tá máa sọ nípa ìgbésẹ̀ tí DSS gbé, àbí nípa ọ̀rọ̀ Mamu Tukur.
tí DSS gbé.
Tó bá wù kó jẹ́ náà, Ẹni tó ní ọmọ, ìyàwó mẹ́rin, ọmọ 10, tí ó tó ń wá ń firú ẹ̀sùn báyìí kàn, ṣé kò rò pé bí lè yìí ò ṣe mí lè ṣe? Tí ó bá yẹ pé òun rò pé òun ti jàjàbọ̀, kò sí terrorist náà ní Nàìjíríà tó lè jí ọmọ òun gbé àbí kidnappers tó lè jí ọmọ òun gbé. Tí ó bá lọ ṣẹlẹ̀ nílùú bòmí nǹkan tí ò ń ṣe Cairo. Torí gẹ́gẹ́ bí nǹkan ìgbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ jáde, wọ́n nígbà tán dá dúró ní Cairo, wọ́n ní wọ́n ń fura sí pé ó ní àbáṣepọ̀ pẹ̀lú Terrorist.
pẹ̀lú àwọn terrorist yẹn. Ó dàbí ọ̀rọ̀ tèmi sọ.
Pẹ̀lú Sinai, àwọn terrorist Sinai.
Sinai.
Wọ́n ló ní àbáṣepọ̀ náà fi dá dúró.
Òun náà sọ pé international terrorist.
Nǹkan táwọn dẹ̀ ń sọ ń sì ni pé òun ní pé ìjọba ìpínlẹ̀ Nàìjíríà àmì orílẹ̀-èdè Nàìjíríà ló fún wọn lọ́gbọ́n kan dá dúró. Ìbá ìpọ́n fún lọ́kàn dá dúró lọ́hùn, ìbá ìpọ́n fún lọ́kàn dá dúró lọ́hùn. Nígbà táwọn dá dúró lọ́hùn, táwọn repatriate ẹ̀, wọ́n dá padà sí Nàìjíríà.
Wá sí Nàìjíríà.
Bóyá dé Nàìjíríà, ó lọ́n sọ pé ó ti fọkàn pé wọ́n máa mú òun, àníjẹ́ kó ń lọlé, wọ́n máa gbé òun. Wọ́n sì ti gbé òun àti ọmọ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n á ní pọ́n lọ ilé iṣẹ́ wọn, lọ kẹ́rù wọn, lọ ilé wọn, lọ dàbẹ̀rú, wọ́n ti ń ta sáwọn family ẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí n tó sọ fún wa, wọ́n ní ká mọ́ tá máa sọ, káyé ṣe media judgement àbí káyé ṣe, ṣùgbọ́n yẹ ká fi tó yàrá lílé tí ibi tó bọ́rọ̀ dé.
Ó dàbí nǹkan tí mo sọ nípa ti Sheikh Gumi nígbà yẹn, tóun náà dàbí alágbà.
nípa ọ̀rọ̀ ẹni. Àwọn náà ti ń sọ̀rọ̀ Ó ti ń sọ̀rọ̀ sí i.
Mo ń sọ wípé àwọn pípò tó jẹ́ bíi agbẹnusọ láàárín àwọn bandits, àwọn kan ló yẹ kí wọ́n mú láti béèrè pé kí ló ń ṣẹlẹ̀ gangan gan. So bóyá Tukur Mamu yìí, bóyá lóòótọ́ ni wípé òun náà jágbésùmọ̀mí, bóyá ó kọ̀ dẹ̀ dúró láàárín ìjọba àti àwọn agbésùmọ̀mí ni, òtítọ́ máa fojú hàn gbà tó ti fọwọ́ òfin mu ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ pé ká máa fi wọ́n lẹ̀ pé ẹ bóyá tún lọ gbọ́ nǹkan táwọn bandits fẹ́ sọ, kó tún wá sọ fún wa, tún lọ gbọ́ nǹkan tí bandits yẹn dẹ̀ lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ bẹ́ẹ̀ kọ́ tó dẹ̀ sanwó, Wọn ò dẹ̀ fi àwọn ènìyàn lẹ̀, ẹlòmíì ẹ̀mí ẹ̀ ń bọ́ sí.
Wọ́n ń sanwó.
So ó better pé wọ́n mú kán ṣe ìwádìí lórí ẹ̀.
Nígbà tó dẹ̀ ti gbé tó ti gbé yìí, lára nǹkan tí wọ́n fi kàn, lára nǹkan tá a kà ń gbà náà ni pé wọ́n ní àwọn owó àwọn tó ń jí kó nínú plane ẹ̀mí train yẹn Bíi 2 billion kan wọ́n
Train yẹn. Ọ̀n lọ ọmọ lọ́rùn.
Ọ̀n lọ ọmọ lọ́rùn pé bóyá náà ní kínní.
Ìdí tí ilé ẹjọ́ náà fi gbà náà ni pé kó ṣì wà lọ́dọ̀ wọn náà, so kó ṣe gbogbo ìwádìí tó yẹ kó ṣe.
Tí ọba ayé bá dájọ́, Ọlọ́run Ló máa tún dá.
Ọlọ́run á tún dá.
Ẹni tó ń lọ fún lesser hajj, ó ń lọ lẹ Saudi pẹ̀lú tó ṣẹlẹ̀ gan, mi bá sọ pé kàn Saudi gan kàn tiẹ̀ kàn gba páálí lọ́wọ́ ẹ̀, àwọn ò gbọ́dọ̀ eégún ẹ̀ tó bá jẹ́ pé tòótọ́.
Títí tíwádìí fi máa tán, kó má jẹ́ kó travel.
Kó má jẹ́ kó ọ̀tẹ̀ fẹ́ rí níbi gbogbo. Ẹ lè lànà ká kọ́ fi tó àwọn ará lé létí, ká fi ṣe ká fi kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé pé ẹ fọkàn balẹ̀, wọn ò ní jí wa gbé, wọn ò ní jọmọ wa gbé, wọn ò ní jí ẹbí wa kankan gbé. Àwọn tó sì ti jí gbé, tí ó jẹ́ pé bí ò bá ṣe Gumi, á jẹ́ Mámù ló ń ṣàlágàtà láàárín àwọn ẹbí wọn, ìjọba àtàwọn ajínigbé, Ọlọ́run ọba Elédùmarè á bá yọ̀ǹda wọn láyọ̀ àtàláfíà ni wọ́n máa délé. Ẹ jẹ́ ká lè lè agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀. Ẹ Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ń bẹ̀. Ẹ kú fẹ́ tẹ́ni sí wa, ẹ kú kàlẹ̀ lóde. Ẹ ń gbà kan wọ́n ní pé ó ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ ọ̀rọ̀ à ń de àwọn dè, ó ti kúrò ń bẹ̀ ń sìn. Gbogbo ara báyìí la fi mójútó, àtòbí, àtolùkọ́, àtàlágbàtọ́, àti akẹ́kọ̀ọ́, àti ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, àtàgbẹ́ àjìjàgbara, gbogbo ọ̀nà ti mójútó ọ̀rọ̀ ASUU báyìí. Àwọn kí ló wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wò báyìí. Ọba àdúgbò fara gbá nínú tó ń ṣẹlẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ṣe ìfẹ̀hónúhàn lópòpónà márosẹ̀ tó lọ sí Èkó láti tó lọ sí Ìbàdàn, láti Èkó lọ Ìbàdàn. Àwọn ọmọléèwé akẹ́kọ̀ọ́ association ẹgbẹ́ wọn, wọ́n ṣe ìfẹ̀hónúhàn lórí ASUU strike, ASUU àti ìjọba lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Wọ́n ti bọ́ sí gbòòrò báyìí pé àwọn ti ṣetán láti ṣe agbẹnusọ àti aṣojú tó tọ́.
Bóyá nígbà tó máa fẹ́ ṣe ìfẹ̀hónúhàn ìta gbangba ní area ọ̀dọ̀ tèmi, bóyá èmi náà ni màá lead wọn, mi tí mọ̀, torí láti bí oṣù 7 láti wà nílé báyìí àwọn akẹ́kọ̀ọ́. Tábà wà pé láti ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, òun ni ìyanṣẹ́lódì ASUU yìí ló ti bẹ̀rẹ̀ lórí àwọn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba.
tí ìjọba ò sì tí ì dá wọn lóhùn. Nísìnyí, ohun tó wá jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n túyáyá túyáyá bọ́ta ní Lagos Ìbàdàn Expressway pé ó ti tó gẹ́, Alùbàtà ìdarin láti bí oṣù 7, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Alùbàtà.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ẹnu, so àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ àsíá National Association of Nigerian Students, NANS, ni wọ́n jáde tí wọ́n fi ẹ̀hónú hàn. So ẹni tó wá jẹ́ olùṣàkóso apá gúúsù ìwọ̀ oòrùn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí, ìyẹn Gbóyèga Emmanuel, àti ẹni tó jẹ́ alukoro wọn, Gíwá Tèmítọ́pẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ ni wípé àwọn ò ní ìgbàgbọ́ nínú ìjọba yìí mọ́ lórí ọ̀rọ̀ ASUU, torí pé ó ti ń pẹ́ jù.
Ìwọ̀
Wọ́n ní ó yẹ kí ìjọba ti ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe fún ẹgbẹ́ ASUU. After all, kì í ṣe ara wọn nìkan ni wọ́n ń jà fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, kì í ṣe àwọn olùkọ́ yẹn ò jà fún ara wọn nìkan, wọ́n fẹ́ ìdàgbàsókè àti tẹ̀síwájú ẹ̀ka ètò ẹ̀kọ́ generally ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn nǹkan tí wọ́n ń béèrè fún, ìyẹn ò ṣẹlẹ̀. Bó tẹ̀ jẹ́ wípé then wọ́n wá pass no confidence, àbí báwo ló ṣe máa ń pè, vote of no confidence. Wọ́n sọ pé àwọn pàṣẹ lórí ẹni tó jẹ́ Minister of Labour and Employment. Bẹ́ẹ̀ kọ́ tí ò yé mi ni wípé kí ló jẹ́ wípé Chris Ngige ló wà involved jù nínú ọ̀rọ̀ yìí, nígbà tí Adamu Adamu tó jẹ́ Minister of Education gọgọgọgọgọ, láti ìbẹ̀rẹ̀, Chris Ngige, Chris Ngige, Chris Ngige ló ti ń bá àwọn olùkọ́ ṣe meeting, sọ̀rọ̀, ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ Adamu Adamu tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ gọgọgọgọ, àfìgbà tí ààrẹ Muhammadu Buhari sọ wípé òun fún ní ọ̀sẹ̀ 2 láti wá nǹkan ṣe sí òun, mo tó gbọ́rọ̀ lẹ́nu bàbá òun. Bóyá bàbá òun sì ń sọ̀rọ̀, àwọn oníròyìn ògbé ni, kò yé mi. Ṣùgbọ́n Ngige nísìnyí, àwọn akẹ́kọ̀ọ́ yìí ti sọ pé àwọn pass vote of no confidence lórí Chris Ngige, àti wípé wọ́n ní ààrẹ Muhammadu Buhari ó ti kùnà lórí gbogbo ìlérí tó ṣe fún ẹ̀ka ètò ẹ̀kọ́. Wọn ló ti kùnà lórí ẹ̀. So wọ́n ti wá sọ wípé àwọn fún wọn ní gbèdéke láti make sure wípé wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, àti wípé gbogbo tábà wà wípé lẹ́nu last week náà la sọ nígbà tí ìjọba sọ wípé 23.5% fún àwọn olùkọ́, 35% fún àwọn, not even àwọn olùkọ́, for all workforce generally tó jẹ́ ti ọ̀jẹ̀ wẹ́wẹ́ ti fásitì then tí ò tí di professor, then àwọn professor 35% increment.
tí ò tí di
Then wọ́n dẹ̀ promise 150 billion, then 50 billion for revitalization and for paying gbogbo àwọn arrears yẹn. Táwọn ASUU dẹ̀ sọ wípé irọ́, kì í ṣe nǹkan táwọn ń béèrè fún nìyẹn. So wọ́n kàn fẹ́ fi yẹn sọ wípé ẹ ṣáà ti ẹ̀kọ́ jújù. So nísìnyí, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà ti wá jáde, wọ́n ti fẹ̀hónú hàn wípé kí ìjọba kan ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, wípé alùbàtà ìdáni ó ti sú wa bá ṣe jókòó sílé ìsọkọ́lọ́ ń ṣàánú wa.
Ọlọ́run tiẹ̀ máa ṣàánú wa ni.
Àmín.
Torí irú àwa tá à ń ṣe online àti àfi online sú mi ṣe é pé kéèyàn ṣe online kò dàbí kájọ wà láàrin ara wa, kájú chalk báyìí àbí pẹ́ẹ́n kí náà ń pè má
Gan. Àwa tá a jókòó, tá a wà láàrin ara wa, jẹ́ pé inú kíláàsì àìtí gba láti bí ọdún 3 tèmi tẹ̀ ti apply fún ti Unilag. After bí ọdún 3 lọ́nṣẹ́ rí tiwa rò, àwa ICE student àti gba lecture ju, ok, a wọlé ní November, a bẹ̀rẹ̀ strike ní February, àti pé ṣé ó tún ti tó oṣù 3 bóṣù 4 tá a ti bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀ lecture tó yẹ ti yẹ kó lùwẹ̀ wà ní 400 years, 400 level báyìí.
tó ṣẹlẹ̀ ní pé Ká jẹ́ pé wọlé ńgbà tó yẹ
nígbà tó yẹ ká wọlé. So ìgbà yẹn náà wọ́n sọ pé ASUU strike, wàhálà kìíní kan.
Ìyá mi, fọkàn balẹ̀.
Nísìnyí àwọn náà ti sọ pé ó ti tó gẹ́.
Àti pàápàá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu àwọn aṣojú àbí àwọn VCs tán jókòó tán sọ, wọ́n ti ní gbogbo àwọn tán ṣe JAMB lọ́dún tó kọjá tán ti ra admission, àtàwọn tán ṣe lọ́dún tán ti ra admission, Àwọn àdáyé pọ̀ ni.
Wọ́n á kó wa pọ̀.
Èyí ti wọnú ilé.
Àwa ti wọlé.
Àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀sìn náà tí wọ́n sọ pé lágbájá ló ń ṣe mí ò sí ń bẹ̀, tàmẹ̀dù ò sí ń bẹ̀. Ó ti di pé tán bá ṣe ní pé ẹni tó yanrantí, ó máa dùn mọ́ wa nú, tí ò ṣe pé ọmọ ẹni.
Tọ̀dọ̀ wa náà bíi ọdún 2 ni wọ́n kó papọ̀.
Kìnní kan Náà kó papọ̀.
Àwa tá ti apply over 3 years àtàwọn tó ṣẹ̀ wá apply ní last year, wọ́n kó wa pọ̀ náà ni.
Wọ́n ti tán, wọ́n máa kó wọn pọ̀.
Nísìnyí gbogbo alájọ wà nílé báyìí.
Torí àwọn fẹ́ kí àwọn kan máa dúró nílé, kán máa gbẹ̀kọ́ lọ, kó tó dọdún tó ń bọ̀ kán mi tó rọ́ọ̀kùn àti lórí ètò náà pé ọdọọdún.
Ọdọọdún làwọn èèyàn ń ṣe JAMB.
Ọdọọdún náà ṣe JAMB, ọdọọdún náà ṣe ìdánwò, ọdọọdún náà fọmọ sílé ìwé ẹ̀yẹ ní títí tìyẹ. Ọlọ́run kú gbà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí báwọn èèyàn ṣe ń ṣe ìgan lórí ọ̀rọ̀ ẹ̀kọ́. Kábíyèsí Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ ẹni. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Ní kí Kádírì Ọ̀ṣọ́ lọ rọ́kúnlé. Wọ́n ní kó lọ rọ́kúnlé, Kádírì Ọ̀ṣọ́ lọ rọ́kúnlé. Ẹ̀rẹ́ tẹ́ bá gbàgbé àwọn nǹkan tó ṣẹlẹ̀, ó dàbí
Ẹ ó dàbí ọ̀rọ̀ tí a sì sọ ní orí ẹ̀ ní ọjọ́ Wednesday tó kọjá. Òun náà ní ti ọ̀rọ̀ bàbá wa Right Honourable Ọlákúnlé Olúọmọ tó jẹ́ agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sọ wípé àwọn EFCC ní ọjọ́ 6 oṣù kẹsàn-án yìí wọ́n fi ọwọ́ òfin mú un wípé bàbá ẹ ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ à ń kówó kiri, à ń kówó sápò, à ń kówó jẹ tó bọ́ tó jẹ́ 2.475 trillion 75 billion naira.
Sọ pé títì náà fi ṣe.
Òun àti òun ọ̀rọ̀ yìí àti àwọn nǹkan táwọn yẹn tí wọ́n mọ̀ bọ́bọ́ So òun àti àwọn kan, àwọn mẹ́rin kan tí wọ́n so lẹ́yìn tí wọ́n ṣáà complete bail term wọn, wọ́n padà.
Aláwọn kan sọ pé títì náà fi ṣe. Tán padà.
Nígbà tí wọ́n á máa padà, bàbá náà wá ní àgbò tó fẹ̀yìn rìn bọ̀ àbí tó fẹ̀yìn rìn lọ àbí tó fẹ̀yìn rìn bọ̀ ní ó ṣòro bí agbọ́n àbí báwo ló ṣe máa ń pòwe yẹn.
Àgékù ejò ni.
Nígbà tó wá padà wá, ó wá ní àkọ́kọ́, òun ò mọ nǹkan kan nípa gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Then wọ́n ní ẹ pé lórí ìwà káfẹ́dá lérú, ká máa gbógun ti ilé, ká máa ṣiṣẹ́ lòdì sí àlàkalẹ̀ òfin ni wọ́n fi wá yọ igbákejì ẹ̀ Olúwadámiláre Kádírì so àti Solomon Ọ̀ṣọ́ tó ń represent Remo North.
Ọ̀ṣọ́.
So wọ́n yọ wọ́n, wọ́n suspend wọn, wọ́n ní kó sì lọ rọ́kúnlé náà.
Kán lọ rọ́kúnlé àbí.
Àmọ́ nígbà téèyàn kan tí kò dárúkọ ẹ̀ síta máa fi tó máa sọ̀rọ̀ fáwọn oníròyìn, ìyẹn sọ wípé bàbá wa Olúọmọ ti sọ wípé nígbà tó bá máa padà dé, gbogbo àwọn tí ó lọ́wọ́ nínú ọ̀rọ̀ òun tí wọ́n lọ tó àṣírí owó kinní kan tó ń fọ ẹjọ́ òun sún EFCC, òun máa make sure wípé òun gba ẹ̀san lára wọn. Bóyá arọ́ ni, bóyá òótọ́ ni, àmọ́ ṣùgbọ́n ká má gbàgbé pé ní January yìí náà, Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn wọ́n ti gbé Olúwadámiláre Kádírì yìí tó jẹ́ former deputy speaker, wọ́n ti gbé lọ sílé ẹjọ́ òun àti EFCC nígbà yẹn náà wípé ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan nínú àjọ EFCC láti rí i pé wọ́n fẹ́ ba ilé aṣòfin yẹn jẹ́. Then àwọn ẹ̀sùn kan tó yẹ kí wọ́n fi kàn wọ́n wípé wọ́n fi kàn wọ́n, wọ́n gbé òun àti EFCC lọ sílé ẹjọ́ ní January and last year March ní 2021.
Àwọn tó gbé wọn lọ ilé ẹjọ́ yẹn, àwọn tó gbé wọn lọ ilé ẹjọ́, gbé Kádírì àti EFCC lọ ilé ẹjọ́. Ibo làwọn wà?
Wọ́n ní House smearing, image smearing ni wọ́n pè nígbà náà.
Ibo làwọn wà? mẹ́rin Ibo làwọn wà?
Àwọn wo ni ẹ?
Àwọn tó gbé wọn lọ ilé ẹjọ́, tó gbé EFCC àti Kádírì lọ ilé ẹjọ́.
Ilé ìgbìmọ̀ aṣòfin tó gbé lọ ilé ẹjọ́ náà ni wọ́n àwọn wàá fi ọwọ́ òfin
À ń béèrè à ń béèrè lọ́wọ́ àwọn tọ́rọ̀ kan náà ni.
Ní March last year ni wọ́n ti kọ́kọ́ yọ máa yìí kúrò. Wọ́n ní wípé ó dàbí pé ó máa ń sábà tako
agbẹnusọ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà, ó sọ wípé ó yẹ kí agbẹnusọ yẹn gan kó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. So wọ́n sọ wípé from one gross misconduct to another, àlà ó ń ṣiṣẹ́ tako òfin, ó fẹ́ balẹ̀ jẹ́ kìíní kan, òun náà ni wọ́n fi yọ, òun náà ni wọ́n fi gbé lọ sí kìíní ní ọ̀rẹ́ January. Nísìnyí wọ́n ti wá dá òun àti Solomon Ọ̀ṣọ́, wọ́n ti dá wọn dúró wípé kí wọ́n sì lọ rọ́kúnlé náà.
Ìyá Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn tí wọ́n dá dúró yìí, ẹkùn kan, agbègbè kan ni wọ́n ń.
So, k'Ọlọ́run ṣàánú. Jẹ̀ǹkì ń ṣe òun ló dìdí dá wọn dúró.
Ẹ ní sùúrù.
Ó ti ní ọwọ́ àwọn kan nílé lẹ́yìn tó ti gbé gbìmọ̀ kalẹ̀, wọ́n dá wọn dúró.
Wọn sì fàyè lẹ̀ kí wọ́n dìbò nínú yàrá.
Ó ní pé there is Olúọmọ sọ pé there is no need láti vote torí wípé the required number of aṣòfin wọ́n ti fọwọ́ sí already, so kò ní ìdí wọn.
wọn. Wọ́n Support pé owó yẹn fi kọ́lé ni, wọ́n fi ṣe títì ni. Káyọ̀ káyọ̀nà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dára wọn dúró, wọ́n dára wọn dúró. À ń sọ nípa ìjọba àwa ara wa. Ẹ jẹ́ ká máa dé o lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dá wọn dúró lọ́yìn kán lọ rọ́kúnlé, kò sí ìjọ tó máa pè wọ́n padà. Ìdìbò ń bọ̀ lọ́dún tó ń bọ̀, àbí? Ẹ jẹ́ ká wá wò ó báyìí, àwọn agbègbè tí àwọn arábí lọ ṣojú, Rẹ́mọ àti ibo?
Ìjẹ̀bú North.
Ìjẹ̀bú North 2 tí wọ́n lọ ṣojú, gbogbo àwọn nǹkan tí ó yẹ kí ó lọ síbẹ̀ ń gbé àtọ́yẹ pé aṣojú wọn ò sí nílé ìgbìmọ̀ aṣòfin, nǹkan tí wọ́n ti gbé síwájú ẹ̀ pé kó lọ bá wọn gbé síwájú ilé nígbà tán síbẹ̀, ta ló fẹ́ máa tẹ̀síwájú nípa àwọn nǹkan yìí? Torí tí ẹ bá ń sọ pé ẹ jẹ́ aṣojú lágbègbè kan Tí ẹ wá ń bára yín fà nínú ilé lórí pé bá ọ̀rọ̀ kan ṣe ò ṣe dáadáa tó, ò ṣe dáadáa tó, tẹ wá dìde, tẹ ẹnì kan lọ rọ́kúnlé agbègbè tí wọ́n wá ṣojú yẹn, ẹ ti ń dá ọ̀tẹ́lẹ̀ fún ara yín gan níbẹ̀. Tó bá dọ̀là ń sẹ̀ bá gbà kó tìbò pé fẹ́ dìbò, ẹ fẹ́ di gómìnà, ṣe pé kì í ṣe ẹkùn yín nìkan lè máa lọ polongo fún, àbí ẹ máa débẹ̀, ẹ máa dá àwọn agbègbè yín náà? Nígbà yẹn ti fi ọ̀rọ̀ ìwà jẹbánu títí yín tẹ́ fi bẹ̀rẹ̀, àbí ọ̀rọ̀ ìwà kò tọ́ láàrin ara yín, ẹ mọ̀ bínú, ẹ foríjì mi pé mo ní ìwà jẹbánu, ìwà kò tọ́ tẹ́ ti fi dá wàhálà lẹ̀ láàrin ara yín, tẹ́ ti fi kó tẹ́ ti fúnra yín lójú míì lọ́dọ̀ àwọn aráàlú. Nígbà tẹ́ bá padà débẹ̀, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ rántí pé gbogbo akọ́lọ̀ olóṣèlú, láàárín ẹ̀yin olóṣèlú, wọn lè máa ń sọ pé kò sí bára ẹ̀dà sọ̀hún, bára ẹ̀ wá ń bí ni. Lọ́dọ̀ àwa èèyàn, bára ẹ̀dà sọ̀hún ni àmọ́ ẹ rí vote of no confidence ṣe ti ń gbọ́ táwọn èèyàn ti ń sọ, wọ́n á pàṣẹ lórí yín ni. Àwọn tẹni kan lọ tẹ̀tẹ̀ wá ní pé ìjọba yìí ni àbí ìjọba yìí ni, kó máa lọ bẹ́ẹ̀ títí máa fi dìbò lọ́dún tó ń bọ̀, àbí ó dáná. Àwọn aráàlú wọ́n ń gbọ́n tẹ́ ń ṣe, wọ́n rí tẹ́ ń ṣe, wọ́n sì ń gbọ́n tẹ́ ń sọ. Lórí ètò Ká Sálàyé, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, àwọn náà ń wò wá. Kẹ́yìn náà wò, ẹ fojú inú wò irú ìgbésẹ̀ tán gbé lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin. Ó dàbí pé ẹ mọ̀ bínú o, ẹni tí ó lẹ́jọ́ tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́, Òun ló ń dáyàn dúró.
Ìyẹn náà tún dáyàn dúró.
Kí lòun jókòó ṣe lórí àpèrè yẹn?
Ó ti complete bail time, bail conditions ẹ̀.
Ó sì ó yẹ ẹni
Ó sì wà, ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́ ẹ̀, ọ̀rọ̀ sì wà ní ẹjọ́, àmọ́ gẹ́gẹ́ bí òfin, ó sì ní àṣẹ láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí kinní. So mò ń sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mò ń sọ fún ọlọ́sẹ̀ tó kọjá wípé ẹ ń sọ pé amendment kìíní kan amendment, mò ń sọ wípé nǹkan táwọn èèyàn ń béèrè fún ni total abolition of 1999 constitution. Tó bá ti wà nínú òfin, nínú àlàkalẹ̀ wa wípé the moment wọ́n bá ti fi ìwà jẹ ọ̀rọ̀ immunity, nǹkan tó ń dálẹ̀ òun lélẹ̀, wọn ò ní immunity.
Àwọn ò ní
Ṣùgbọ́n for the fact pé ó ti wà nínú àlàkalẹ̀ wípé as far ó sì wà bẹ́ẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí speaker, oúnjẹ ó ní ẹjọ́ jẹ́, ṣùgbọ́n wọ́n ti fún ní àwọn condition láti sọ pé òkè ṣì máa lọ ná, ó wá tún wá ní ẹ̀tọ́ láti padà sórí àga tó bá jẹ́ pé wà nínú òfin wa wípé moment tó bá ti fi ìwà jẹbánu kọ̀ọ̀kan ẹ̀, until tó bá ti wọ èèyàn kọ̀ọ̀kan pátápátá, o ò ní ẹ̀tọ́ láti padà sórí yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Máa yìí máa ń tẹ Olúwadé Láre Kádírì yìí, òun náà máa ń rán mẹ́rin nílé láti last year.
Ní sùúrù, tí wọ́n bá fi irú yẹn sílẹ̀, àwọn èèyàn wa náà ni opportunity náà máa bẹ̀rẹ̀ sí, wọ́n kàn máa fẹ̀sùn kanra wọn lọ́nà àìnídìí, torí báwọn tó ń ṣe òṣèlú ọ̀gán, àwọn tí wọ́n mature, tó ń jẹ́ ọlọ́kùn òtítọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn sínú ẹgbẹ́ òṣèlú.
Tó bá fi ẹ̀sùn kanra wọn lọ́nà òtítọ́, investigation máa wà lórí ẹ̀.
Investigation, ẹni àwọn ló ṣe investigation.
Investigation wà lórí ẹ̀.
Ok, lára àwọn tí wọ́n gbé wọn lọlé tán fi ẹ̀sùn kàn, tí wọ́n fi ẹ̀sùn kan ẹni yìí pẹ̀lú EFCC lọ́dún tó kọjá, àwọn sì wà ní ìgbìmọ̀ aṣòfin o, kí wọ́n tó wá fi ẹ̀sùn ọwọ́ ṣìkún òfin mú adarí ilé ìgbìmọ̀ aṣòfin báyìí. Ṣé ẹ̀rí ẹ̀ wo bí tẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ mi ṣe ń wò ó ni? Ó dáa náà, yàrá yẹ kẹrẹ lágbára. Tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìwà àjẹbánu láàárín àwọn adarí wa. Ẹ jẹ́ ká wo nǹkan tó ní fún wa nílẹ̀ agbára. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, ẹ má bá wa bọ̀. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹni tó ti gbà kan jẹ́ igbákejì nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Ekweremadu, tí ó wà ní akóló àwọn ìjọba orílẹ̀-èdè Britain lórí ọ̀rọ̀ àǹtakíndìnrín àbá àǹtakíndìnrín lọ́nà àìtọ́ tán fi gbéyàn wọlé. Òun la fẹ́ ra sọ ráńpẹ́ ní abala. Ọ̀rọ̀ tí ń lọ púpọ̀ lórí ẹ̀ tó ló wà ní ẹjọ́, àlẹ́tọ̀ọ́ láti máa sọ jù, ṣùgbọ́n ní nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá gbàgbé, ọmọkùnrin Ukpo ó ti sọ yìí pé kí wọ́n má yọ̀ǹda àwọn biodata òun fún ilé ẹjọ́ láti fi ṣe ìgbẹ́jọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí. Ní báyìí, Ekweremadu látẹnu lọ́yẹ̀ ó ti wá sọ fún wọn pé kí wọ́n má dá ọ̀rọ̀ tí Ukpo sọ, kán má dá lóhùn, kán yọ̀ǹdẹ̀ bóyá ìnáwó àfi rójútu ọ̀rọ̀ tó máa fi yọ̀ǹda Ekweremadu níbi tó wà lọ.
Ọ̀rọ̀ yìí ó ń gùn gan-an, ó kàn ń gùn, ó ń gùn, ó ń tàn kálẹ̀ sí ni. Náà ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ orílẹ̀-èdè méjì báyìí. Case yẹn, ọ̀rọ̀ yẹn wà ní criminal court, Central Criminal Court tilẹ̀ UK. Ọ̀rọ̀ yẹn tún wà ní Federal High Court tìlú Àbújá ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé UK ni wọ́n ti arrest Ekweremadu àti ìyàwó ẹ̀ ní June, ṣùgbọ́n ní July 20 on the 22 July wọ́n yọ̀ǹda ìyàwó, wọ́n ní kí ọkọ kó ṣì wà ń bẹ̀.
High Court. Wọ́n ti yọ̀ǹda ìyàwó.
So torí pé ó jẹ́ ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ yẹn wà Nàìjíríà dẹ̀, nítorí pé UK ni wọ́n ti arrest wọn, wà ń bẹ̀. Now ní December 2021 ní ẹni tó ti fìgbà kan jẹ́ gbákejì agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Ike Ekweremadu ló kọ̀wé sí iléeṣẹ́ aṣojú ilẹ̀ United Kingdom ní Nàìjíríà fún visa application fún arákùnrin kan tó ń jẹ́ David Nwamini. Wọ́n sọ wípé ọmọ ẹ̀, ara ọmọ Ike Ekweremadu, Sonia, ara ẹ̀ ò yá, ó ní di kíndìnrín, ó wà nílé ìwòsàn.
Yá.
So wọ́n wá nídìí ẹni tó máa donate kidney fún. So ó wá kọ̀wé sí UK embassy ní ibi High Commission ní Nàìjíríà wípé ó fẹ́ visa application fún David Umahi. Now, according to máa tó máa kọ lẹ́tà ń gbà yẹn, wọ́n ní 21 years òun ni arákùnrin yẹn. So ó dẹ̀ explain in detail sí inú Ìwé yẹn wípé
ìwé yẹn. Ṣó dẹ̀ pé 15 náà sọ pé ọmọ yẹn o.
Ọmọ yẹn ló padà sọ pé 15 lòun.
Pé
Now ìbá àṣírí tuntun náà ni pé 21 ni. Now ó explain in detail wípé Lẹ́kùnrẹ́rẹ́ wípé ọmọ ẹni yìí o, òun àti ọmọ òun Sonia tó ní àìsàn kíndìnrín, wọ́n máa wà ní Royal Free Hospital ní ilẹ̀ UK fún láti check bóyá now bí after tí wọ́n wá wà ń bẹ̀ tí kinní yẹn ò wà successful, wípé bí kíndìnrín ẹ̀ kò má jì kíní, àwa mẹni tí ọmọ fọ̀rọ̀ lọ tó wá ní kó take up matter yẹn.
síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Láti check,
Now nígbà tí wọ́n fi ọwọ́ òfin mú Ike Ekweremadu, Ike Ekweremadu fúnra rẹ̀ òun náà wá sue National Identity Commission Nigeria. Ó sue wọn, then ó sue àwọn ilé ìfowópamọ́ kan wípé kí wọ́n release biodata bọ̀bọ̀ yẹn, nígbà tí wọ́n sọ wípé 21 years ni, tí ọmọ dẹ̀ sọ pé 15 years ni òun náà. Wọ́n nídìí àwọn document kan, àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó láti mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ 21 àbí 15 ni.
Ẹ̀rí.
Náà nígbà tó sue wọn, àwọn yẹn, ilé ẹjọ́ wá ní July 1st and on the 6th, ilé ẹjọ́ wá sọ wípé paláṣẹ wípé wọ́n àwọn council yẹn, wọ́n gbọ́dọ̀ release gbogbo biodata ọmọ yẹn. Now bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ àti lọ́ọ̀yà ẹ̀ wá padà lọ sí ilé ẹjọ́ láti sọ wípé wọn ò gbọ́dọ̀ Yọ̀ǹda ẹ̀, wípé wọ́n appeal pé kí àṣẹ tí ilé ẹjọ́ pa on the 1st and on the 6th July yẹn, wípé kí wọ́n yọ̀ǹda gbogbo everything nípa òun, wọn ò gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ filẹ̀ yọ̀ǹda ẹ̀.
Òun náà ló wá jẹ́ kí Ike Ekweremadu fúnra rẹ̀ náà tún wá padà sí gba ọwọ́ lọ́ọ̀yà wípé kí wọ́n má gba ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ, wípé after all, gbogbo 20 count argument tó wáyé lórí pé release biodata, release biodata, àbúrò Ike Ekweremadu ní September 8 sọ wípé wọn ò du bọ̀bọ́ yẹn ní gbogbo fair hearing tó yẹ kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wípé gbogbo ẹ lọ mú lọ́ọ̀yà ẹ̀ wá, ìwádìí tó bá yẹ kí wà lọ́ọ̀yà ẹ̀ ṣe kẹ̀ ṣe. Ó ní ilé ẹjọ́ ò dùn. So nísìnyí tí ilé ẹjọ́ tó wá pàṣẹ wípé gbogbo biodata ẹ̀, then wọ́n wá sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bọ̀bọ́ yẹn 15 ni bó ṣe sọ, kò nídìí àti bẹ̀rù nǹkankan, kó jẹ́ kí gbogbo document tó yẹ kí wọ́n kó síta wọn kò dẹ́. Àwọn ilé ìfowópamọ́ kan ti release biodata bọ̀bọ́ yẹn, wọ́n dẹ̀ ti kó lọ sí Central Criminal Court ní UK. Now ilé ẹjọ́ yìí, Federal High Court, wá ń sọ wípé gbogbo àwọn document ẹ̀gan tó ti wà ní ilé ẹjọ́ ní UK, àwọn ò lè gbà padà mọ́. So bóyá o fẹ́, bóyá o kọ̀, ìyẹn ti wà ń bẹ̀. Náà àwọn èèyàn tó wáyé kí wọ́n tún release gba ọwọ́ NIMC àti àwọn ilé ìfowópamọ́ kan tó ti wá sọ wípé dandan dandan wọ́n gbọ́dọ̀ release ẹ̀. Bọ̀bọ́ yẹn wá ní kí wọ́n má release ẹ̀. Ike Ekweremadu náà tó wá sọ wípé wọ́n gbọ́dọ̀ release ẹ̀ láti jẹ́ kí ìwádìí tó tọ́ kó wáyé lórí ẹ̀, láti mọ̀ pé bóyá 15 years àbí 21 years ní. Gẹ́gẹ́ bí bọ̀bọ́ yẹn wọ́n sọ pé ó parọ́ ni. So wọ́n need láti fi ojú òtítọ́ hàn síta.
Oníkálukú ṣà ń wá bó ṣe fẹ́ dùlà lọ́nà kẹ́ni, bóyá nípa ọ̀nà jìbìtì ni, àbí nípa gbésùmọ̀mí, àbí nípa jínigbé, àbí nípa ọ̀nà tó tọ́. Ṣùgbọ́n tẹ́mi mọ̀ ni pé gbogbo ọ̀nà tí a bá fẹ́ gbà láti rí i pé àmókè, ẹ jẹ́ ká rí dájú pé àtẹ̀jẹ̀ èèyàn kọ́kọ́ sílẹ̀ ká tó débẹ̀. Ìtẹ̀jẹ̀ sílẹ̀ ò ní ṣe pẹ̀lú pé a yìnbọn fún yàn nìkan. O lè parọ́ mọ́yàn, o lè fàyàn tó wà lókè jábọ́, O lè dúnkokò mọ́yàn lọ́nà àìtọ́, ọ̀nà àti gbẹ̀jẹ̀ náà nítorí pé o fẹ́ dókè. O lè lùyàn jìbìtì owó, bóyá 1,000 ló nídìí tó ní 50,000 ni, tó parọ́ kan ṣá, tó gbowó náà jáde, ìtàjẹ̀ sílẹ̀ ni. Ẹ jẹ́ ká gbìyànjú láti pa ṣe gbogbo tá a fẹ́ ṣe ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ṣé pé nǹkan tá a fẹ́ jẹ, tá a fẹ́ mu, nǹkan mẹ́ta lọ́lọ́run ṣe ní dandan fún wa: aṣọ wíwọ̀, oúnjẹ jíjẹ, ilé gbígbé. Àbí tí bòye bá ti wà ń bẹ̀, Ọlọ́run bá mọ bó ṣe máa ṣe gbogbo necessity náà nìyẹn.
Èmi wá fẹ́ béèrè, òun fẹ́ sọ̀rọ̀ nǹkan bí now, àwọn ìwádìí kọ̀ọ̀kan àtàwọn document kan tó ti kó jáde ti fi hàn pé bọ̀bọ́ yẹn 21 years ni, kò ń ṣe 15. Why tí bọ̀bọ́ yẹn náà tí wọ́n mú un náà sí àtìmọ́lé bí Ike Ekweremadu?
Ẹ ṣe pé lọ́hùn yẹn Kò tí ẹ wọ́n ṣe pọ́n yìí ń tẹ̀síwájú lórí ẹ̀ ni.
Torí pé irọ́ ni. Ìwádìí ṣì ń lọ lórí ẹ̀, ṣùgbọ́n àwọn ìwádìí kéékèèké báyìí.
Wọn àti lọ ilé ẹjọ́ sìn. Ó nígbà tí wọ́n bá padà, wọ́n ti kọ́ ẹ̀rí ránṣẹ́, wọn àti ilé ẹjọ́ ò tí ì jókòó.
Ẹ wọ́n ti adjourn ẹ̀ sí October 31st bẹ́ẹ̀. Wọ́n sọ wípé ìyẹn ti UK o.
Tán bá jókòó náà máa fi Ti UK.
Then wọ́n dẹ̀ sọ wípé ní May 3, 2023, ẹjọ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ fully. Bẹ́ẹ̀ ṣé Ike Ekweremadu nìkan ló yẹ kí ó wà ńbẹ̀?
Ẹ ó nígbà tán bá jókòó báyìí náà máa mọ nǹkan tí wọ́n máa ṣe lórí yẹn. Ẹ bóyá wọn ní kó mú ọmọ yìí náà ni, ṣùgbọ́n tí mo mọ̀ ní pé mi ò rò pé wọ́n máa dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tá bá yanjú tán, torí òfin tí ó mú wọn, tá bá yanjú ẹ̀ tán, tó bá dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà, tètè bẹ́ẹ̀ pé ṣé tó bá dé Nàìjíríà, ṣé máa tún wá bẹ̀rẹ̀ sí í jẹ́jọ́ mi?
Òun mo sọ pé ó ti wà nílé ẹjọ́ méjì, ó wà ní UK, ó wà ní bí báyìí.
Náà tó bá dé máa tún máa bẹ̀rẹ̀ sí í jẹ́jọ́ mi ni. Ẹ jẹ́ ká máa fi ojú inú àtòjú ìta ká máa fi tẹ̀lé lọ. Ní báyìí o, kọ́lọ́ ń ṣàánú wa, lẹ́yìn ojú àánú kan ó kú ti dìde lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ Sonia Ekweremadu. Òun jẹ́ ọmọ ọdún 25, 25 years àbí 24 ló ti
24 ni òun, Sonia ní 25.
Sonia ní 25. Ó ti jáde báyìí pé lẹ́yìn tí Sonia ṣe àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ayélujára pé káwọn èèyàn dìde láti ràn án lọ́wọ́, ẹni tí ó bá ní ẹ̀mí ìfẹ́ pò nílò kíndìnrín. Obìnrin kan ti tẹ àtẹ, ó ti wá ṣetán báyìí o láti fi kíndìnrín ẹ̀ ràn Sonia lọ́wọ́, ọ̀yàn ọmọ Ekweremadu tó wà ní orílẹ̀-èdè UK tó ní àìsàn kíndìnrín. Ìdí tó fi tẹ̀ jáde ni pé àwọn ẹbí ẹ̀ kò sí tó bá tó lè lò wọ́n ló wà genetic.
Wọ́n ló wà genetic.
Wọ́n jogún ẹ̀.
So wọn ò lè Ó likely kó tún ṣẹlẹ̀ padà.
tó bá tún ṣe é, tún Náà ló fi wá bọ́ sí gbòòrò báyìí.
Bẹ́ẹ̀ ni. So ọmọbìnrin lẹ́yìn bí àánú yẹn, Anastasia Michael ti sọ wípé òun fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé obìnrin lè ran obìnrin lọ́wọ́, obìnrin sì ń ran obìnrin lọ́wọ́. So ó ti ní òun ti ṣetán láti fi kíndìnrín ìkan náà kíndìnrín òun ran Sonia lọ́wọ́, torí pé ojú ló ń rojú ṣàánú. Ẹni tí wọ́n bá sì ní agbára láti ràn lọ́wọ́, òun náà ní ẹnìkejì ẹ̀. Ó ní ìdẹ̀nu òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ yẹn láì gba tọ́rọ́, láì gba sísì, láì gba épínì.
Ní ìbámu Láì ìbámu pẹ̀lú ilẹ̀ UK.
ní ìbámu pẹ̀lú Ilẹ̀ UK. So ó ní òun gbà ládùúrà, òun gbà ládùúrà wípé kí kíndìnrín òun kó bá ti Sonia mu, pé tó bá ti bá mu, òun ṣetán láti ràn ní ọwọ́.
Òfin ilẹ̀ UK. Láti ràn lọ́wọ́.
So àdúrà wa náà ni wípé ó sọ pé ní ọ̀fẹ́ o, láì gba tọ́rọ́, láì gba ẹ́pìn, ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ wípé kò lè bọ́fẹ̀ẹ́ dé. So
Bíbó ẹ n tí òfin lè bọ́ fẹ̀rẹ̀ mọ̀ ni pé owó ló máa fi, wọ́n á sanwó bàálù, wọ́n á sanwó tíkẹ́ẹ̀tì ibi tó máa dé sí lọ́hùn, àti kò lè bọ́fẹ̀ẹ́ dé.
So á wá fún Sonia ní kíndìnrín, àwọn Ekweremadu ní ohun ńlá kan gbòógì tó máa ṣe fóun náà.
Ẹ̀yẹn yẹn kù sáàrin wọn.
Òun náà ni mo mọ̀ pé òun náà mo fi sọ wípé ó lóun ò gba tọ́rọ̀, òun ò gba ẹ̀fẹ̀, òun fẹ́ ṣe free gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú, ṣùgbọ́n gbogbo alámọ̀ pé kò lè bá ọ̀fẹ́ dé. So kí Ọlọ́run Kí Ọlọ́run Kò so wọn ní Ekweremadu ní fún anything.
Èmi mọ̀ pé ó lè bọ́fẹ̀ẹ́ dé. Èmi mọ̀ pé ó lè bọ́fẹ̀ẹ́ dé. Èmi mọ̀ pé ó lè bọ́fẹ̀ẹ́ dé, èèyàn lè ṣe é dípò tó máa pọ́n kówó fún wọn, wá lè sọ pé, ah, ok o, a lè rán ó ti kàwé oníṣẹ́.
Òun náà ni mò ń sọ nísìnyí. Mo ní ṣáàkọ̀ wá ṣe é fún á donate kidney, àwọn Ekweremadu family wọn dẹ̀ ní ṣe nǹkan tó tangible fún.
Àmì ò lè sọ.
Lẹ́nu yẹn sọ pé òun fẹ́ ṣe é ní free, ṣùgbọ́n èèyàn ò lè fi kíndìnrín lẹ̀ kó má ní nǹkan ńlá tó mọ̀ padà. So àdúrà wa ni wípé á wà successful lágbára Ọlọ́run.
Ọlọ́run bá Àmín. Láṣẹ Elédùmarè.
Àmín.
Ó lóun ò mọtí.
Bẹ́ẹ̀ ni.
Ó dà lójú pé Ó dúró déédéé, kò sí wàhálà lórí ẹ̀.
Pé kidney òun wà healthy.
Ọmọ Ekweremadu náà tó ti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn, ó ní tí ó lóun mọ̀ pọ́ lọ́hùn ó máa ran òun lọ́wọ́.
Bẹ́ẹ̀, kóun náà dẹ̀ ran àwọn ẹlòmíì náà tó bá ní kidney problem lọ́wọ́.
Òun á dẹ̀ ran àwọn èèyàn míì lọ́wọ́ tó bá nílò ẹ̀ lọ, pé advocacy ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí í ṣe.
Ó nítorí pé kò dẹrùn o láàárín ní ẹ̀ẹ̀mẹ́ta Ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ní ọ̀sẹ̀ ló ń ṣe dialysis, 5 hours dialysis lẹ́ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹ́rin lọ́sẹ̀.
Ó ní over 6 years báyìí. Ló ń ṣe dialysis. Owó nìyẹn o.
Owó ni o, toró nígbà kan tó yẹ pé ìkan lára brother in law mi ní cousin ọkọ mi tó ní kínní láàárín ọ̀sẹ̀ kan, èmi sọ pé nǹkan tó le tó bẹ́ẹ̀ ni. A bá mú lọ sí company hospital táwọn ọkọ mi, wọ́n yẹ kàn sí mi, mo bá fà lápá. Àgbàlagbà ni bàbá yìí gbé ó ti lé lọ́gbọ̀n ọdún báyìí, 33 àbí 35. Mo bá mú lọ ibẹ̀ náà, bá ní à mo bá wọn mú ní nǹkan báyìí báyìí ní nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọ̀sẹ̀ kan. Ọ̀sẹ̀ kan tó wà ń bẹ̀, 700,000.
Owó ni.
Náà bá pe ọkọ mi níbi iṣẹ́ pé wọ́ọ̀dì ẹ̀ wo ni, ọmọ ọdún mélòó ni wọ́ọ̀dì ẹ̀ tó ní issue yìí? Bóyá káyẹ́ pé bóyá ọmọ ẹ̀ àbí nǹkan pẹ̀lú that case, wọ́n ready láti gbé fò, wọ́n gbé kúrò. Irọ́. Ló bá bèèrè lọ́wọ́ mi, bá sọ fún mi pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́, wọ́n láti lọ bá wọn. Ó wá kọ́ ọmọ tó sọ àní à éèjì yẹn ti kọjá ẹni tó lè jẹ́ wọ́ọ̀dẹ̀ 33 or 35, ipò ti kọjá ọmọ ọdún yẹn. Àwọn ẹbí tó sì lówó lọ́wọ́ tó yẹ kán ṣe kínní ṣe náà ń tẹ́wọ́ pẹ̀ tó ń tẹ́wọ́ pẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, àmọ̀pọ́n ní dání, kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu. Àwọn kan wà tẹ̀mọ̀pọ́n ní owó ìdání, wọ́n lè ṣe, ṣùgbọ́n àwọn nígbà tí ó kà wọ́n gbọ̀ngbọ̀n, àwọn ò ní dá sí i. Ẹ máa ń kó ṣé dìgbà téèyàn bá kú kẹ́tọ́ máa dáwọ́ pósí, kẹ́ máa dáwọ́ lẹ̀, ẹ wá káwọ́ bọ̀ tán, ẹ máa jẹ́ pé ah, ó dẹ̀ gbìyànjú o, ó dẹ̀ ṣe kinní kan o. Èèyàn tó ṣàìsàn tó ẹlòmíràn máa béèrè pé ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́.
Wọ́n máa ń sọ pé tó bá jẹ́ pé bá ṣe ń pé sin òkú la ṣe ń péjọ tọ́jú aláìsàn ní ọ̀pọ̀lọpọ̀ ní.
Ó rà pé ẹ̀mí ò jọ wá lójú lórílẹ̀‐èdè Nàìjíríà rárá rárá. A ní pé ìlú le, ìlú le, ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn tiyín ni, ẹ mọ̀ bóyá máa ṣe. Kọ́lọ́ ń ṣàánú wa ni o. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á ran ọmọbìnrin lọ́wọ́. Ó náà máa ṣe advocate àbí ó máa bẹ̀rẹ̀ advocacy fún fáwọn tó bá ní àìsàn yẹn.
Bẹ́ẹ̀ni, fáwọn tó bá
Tó bá bẹ̀rẹ̀, kọ́lọ́ ń jẹ́ káwọn dìde láti ṣe àtìlẹ́yìn fún, láti máa ran àwọn èèyàn lọ́wọ́.
Ràn lọ́wọ́.
Ń tọ́mọbìnrin Anastasia tó fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ yìí sìn, tó bá jẹ́ China ló fẹ́ mú lọ ní àbí India, lọ́fẹ̀ẹ́ lófò ni, tí ò nira. Ẹ jẹ́ ká lè agbára jàre. Tá a bá padà dé, Ká Ṣàlàyé lóṣù wà lórí afẹ́fẹ́, ẹ má gbé kúrò ńbẹ̀, torí ta tó fẹ́ pẹ̀kẹ́lù tá a bá padà dé, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo àná la máa tó rẹ́kọ̀ọ́ tuntun kọ́ níbẹ̀. Ẹ má bá wa bọ̀.
Ẹ káàbọ̀ padà orí ètò Ká Ṣàlàyé náà ni a ṣe wà. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Bó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sí Kaftan TV ní ètò Ká Ṣàlàyé ló ń bẹ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. A sì ti sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ìròyìn tó hàn dé jùlọ nínú ìwé ìròyìn. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù náà ni ohun tó ti wà nílẹ̀ láti bí oṣù 7 báyìí, ìyẹn láàárín ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀. Tí a bá gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí ni ìjọba àpapọ̀ Nàìjíríà ni wọ́n gbé ẹgbẹ́ ASUU, ìyẹn ẹgbẹ́ àwọn olùkọ́ àgbà fásitì, lọ sí ilé ẹjọ́ Industrial Court lórí wípé kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ fẹ́, àti ṣe ohun tí agbára wa gbé, àti ṣàwọn ìlérí tá a sọ pé a fẹ́ ṣe, wọ́n bá ibi tágbára wa gbé tó dé àti ṣe, kí tún lẹ fẹ́? Láti bí oṣù 7 làwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti wà ní ilé. So ó ti wá jẹ́ kí ìjọba àpapọ̀ kan gbé wọn lọ sí Industrial Court nísìnyí. Òun náà ni ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní abala tí a wà yìí, ìyẹn àkórí wa. Lójú ìwòye yín, mi mọ̀ bó ṣe rí ní.
Èmi fẹ́ mú báyìí pé
ọ̀dọ̀ tí yín o.
Malam Adamu Adamu tó jẹ́ mínísítà fún ètò Ẹ̀kọ́, ẹ kú òfìtọ́mọ èèyàn ṣe.
ètò ẹ̀kọ́. Ó pọ̀.
Bí òye ṣe yé yín mọ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ Náà lẹ ṣe ń ṣe é.
náà lẹ ṣe ń ṣe.
Àwọn kan ní pé ẹ̀yin náà ti fìgbà kan jẹ́ pé ṣèbí pòfẹ́sọ̀ nìyí, ṣùgbọ́n jẹ́ ká fi kinní kan ká yànnà náà. Pòfẹ́sọ̀ tó jẹ́ kì í ṣe olùkọ́ni ní fásitì o.
olùkọ́
Ìyẹn ní ìkan. Ìyẹn ìkejì, kì í ṣe gbogbo olùkọ́ nílé ẹ̀kọ́ yunifásitì ló darapọ̀ mọ́, ló ní ìfẹ́ sí nǹkan tí ASUU ṣe.
ASUU ń ṣe.
Lára nǹkan tí àwọn míì tiẹ̀ sọ tá a gbọ́dọ̀ dárúkọ wọn, wọ́n ní pé ṣèbí Professor Yẹmí Ọ̀ṣínbàjò, lecturer ní UNILAG, wọ́n dárúkọ ẹ̀. Wọ́n àgbọ́dọ̀ àdárúkọ, ṣùgbọ́n dárúkọ Professor Yẹmí Ọ̀ṣínbàjò àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Chris Ngige, dókítà ni. Ṣùgbọ́n kì í ṣe dókítà àtìwé, onímọ̀wé.
Onímọ̀, medical doctor
Medical doctor ni wọ́n, ṣùgbọ́n ó dà pé iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ òṣèlú ni. Tó látìgbà tí wọ́n ti wà ń bẹ̀, mi rò pé wọ́n ti lè ṣe dáadáa. Kí náà yẹn ń pè náà?
Diagnose.
Consult.
Diagnose àìsàn.
Consult, bóyá Yorùbá wọn kan consult malaria, mi rò pé wọ́n lè rántí àwọn nǹkan tí wọ́n lè kọ fún yàn.
Torí òṣèlú ti gba gbogbo ẹ̀ lọ.
Ó ti gba gbogbo àkókò wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti àwọn ASUU tàbí ẹ̀kọ́ṣẹ́ ASUU. Àwọn náà ti lọ́rọ̀ ń ta lẹ́nu wọn láti ìbẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, kó tó di pé lẹ́yìn oṣù 3 tí ASUU ti wà nílé làárẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ pé kò sáwọn ọmọ nílé ẹ̀kọ́. Nígbà pé mínísítà tí wọ́n fi ṣe ẹni tó fi joyè àwòdì, ó kọ́ kò gbẹ́ díẹ̀.
Tí mo sọ lẹ́ẹ̀kan lọ́ọ̀lẹ́.
So ńgbà tó dé, ọ̀rọ̀ máa fi kan ààrẹ létí náà, wá dá ìgbé wá gbé ìgbìmọ̀ kalẹ̀. A máa gbìyànjú láti lọ fọ̀rọ̀ wá àwọn olùkọ́ kan lẹ́nu wò nílé ẹ̀kọ́ yunifásitì tó súnmọ́ wa. Bóyá tí ò bá jẹ́ Friday, á jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, torí màá fẹ́ kí Ọláìdé náà kájọ ṣe ètò tó bá pa tiẹ̀ fẹ́ ṣe nǹkan tí olùkọ́ yẹn sọ. Ṣé ẹ rí nǹkan tí àwọn ASUU ń béèrè fún àti nǹkan tíjọba fún wọn, ìdí tó fi gbé wọn lọ ilé ẹjọ́ pé a ti ṣe tí
ìwọ̀nba tágbára wa ká, bẹ́ẹ̀ ni.
Kí lágbára yín ká? Ẹ yẹ ká béèrè lọ́wọ́ wọn. 23.5 fún àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, then 35% Àwọn professor, àwọn ọ̀jọ̀gbọ́n.
35 fún àwọn ọ̀jọ̀gbọ́n.
Ṣé owó ìyẹn nìkan ni wọ́n ń béèrè? Regular visitation to the university, ìjọba ò ṣe é. Ó wà lára nǹkan tí ASUU tẹnu mọ́ nígbà tí ọ̀rọ̀ fàkájà ìbẹ̀rẹ̀. Wọ́n dìde lẹ́yìn tí ààrẹ mọ̀ wípé kinní kan wọ́n lọ ṣe. Ńgbà àbábọ̀ ìjókòó ìwádìí tó lọ ṣe ní gbogbo fásitì, wọ́n kọ̀ wọ́n gbélẹ̀, wọ́n tán bá bọ̀ wọ́n gbélẹ̀.
Kò ṣeé gbélẹ̀ ni.
Wọ́n wá ní pé wọ́n tẹ́ ní ká ṣe tọ́gbára wa ká àti ṣe ẹ mọ̀ dé o.
Àti
Ìkejì, ìbéèrè kejì fẹ́ béèrè, tí fẹ́ béèrè, point kejì wọ́n sọ̀rọ̀ lórí, mo fẹ́ béèrè lọ́wọ́ Ọláìdé kó dá wa lóhùn. Ẹ̀yin mélòó ni akẹ́kọ̀ọ́ ní yàrá àgbẹ̀kọ́ yín tẹ́ bá lè fojú dá?
Ah, a bá lè fojú da, ṣáà fẹ́ wọ 300.
300. Àga mélòó ló wà ní yàrá àgbẹ̀kọ́ yín?
No, àwọn èèyàn máa ń hang ní, àwọn ẹlòmíì máa ń hang ní. Mo máa ń tètè dé school, ojú window.
Mo náà hang sí? Orí sílì.
So mo máa ń tètè dé school tí wọ́n fẹ́ rí àyè jókòó.
Ẹ̀yẹ kí náà yẹn ń pè, báwo lóhun olùkọ́ ṣe ká yàrá àgbẹ̀kọ́ sí?
Now, ní ọ̀dọ̀ wa, So I need the megaphone.
dáhùn lọ́dọ̀ yín.
Àwọn akẹ́kọ̀ọ́ gan la tún wá fẹ́ dá owó megaphone, torí wípé àwọn olùkọ́ wa máa ń sọ pé àwọn ò lè pariwo.
ẹ máa
Ẹlòmíà ní ẹlòmíà, lecturer mi àwọnú class.
Ẹ fẹ́ pa Tó bá rí àwọn akẹ́kọ̀ọ́ gan.
You guys don't have megaphone? Please, I'm out of this place. Kò ní lo 3 minutes.
Ó máa jáde.
You people don't have megaphone? I'm out of this place because I cannot shout. I can.
Ẹ ń ló mú mi lọ sí ọ̀rọ̀ revitalization. Revitalization, ibi yàrá akẹ́kọ̀ọ́ tó yẹ kí akẹ́kọ̀ọ́ 50, 50 kó wà ń bẹ̀, wọ́n ti níbi 500, wọ́n ti ní 1,000. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀nà wo ni òfin àlàkalẹ̀ pé 65% attendance, class attendance, báwo ni olùkọ́ ṣe fẹ́ rí àwọn tó wà bí tí ò wá?
Àwọn tó wà ńbẹ̀, Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́ yẹ pé wọ́n ti ráyè wọnú ilé, àwọn tó ráyè wọnú ilé, àwọn tó tún súnmọ́ lẹ́yìn tó bá ti jókòó, àwọn kan tó jókòó sójú window, àwọn kan tó jókòó sí ẹ̀yìn ojú window.
Ẹ̀yìn window, ẹlòmíì máa wà níta.
Òun náà ni.
Níta níbi window.
Báwo ni olùkọ́ ṣe fẹ́ rí àwọn yẹn? Ọ̀rọ̀ 65% kò bọ́ sí mọ́. Wọ́n tá a sì ń pè yunifásitì, universal náà pè é. Tí n bá gba certificate ní Nàìjíríà, tí n bá dé UK, ó yẹ kó lè ṣiṣẹ́. Àbí? Ṣùgbọ́n ọ̀rọ̀ gbẹ́kọ̀, yàrá àgbẹ̀kọ́ wa, àwọn àti sáyẹ́ǹsì ni o, àti art o, àti social science o, àti commercial o, wọn ò ní nǹkan àmúyangàn láti fi kọ́ wọn.
Àti commercial.
Ìyẹn ní revitalization. A ní pé ẹ wá lọ bí ẹ wá wò, wọ́n lọ yẹ̀ wò, wọ́n rí i pé àwọn ò lẹ́nu lọ́rọ̀, wọ́n mú ìwé wọn jù sábẹ́ tébù. Ó di mélòó? Ìyẹn ni pé ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ní kẹtì fẹ́ béèrè, ìyá yìí ló máa bá mi kákọ́ bẹ́ẹ̀ láti bẹ̀. Felt mark abẹ́ felt pen marker tí wọ́n lò lórí kìnìún, tí wọ́n lò lórí pátákó, ṣé lè yunifásitì ni?
Ẹ̀yin kọ́ lẹ rà á.
Àwa lára.
Àwọn táwa online là ń gbádùn. Èmi náà ti là á kọjá.
Àwa tiẹ̀ máa lọ ń fowó àwa máa lọ ń fowó rent megaphone nígbà míì.
Kí n tó fara mọ́.
Wọ́n máa ní kí gbogbo asáré dáwó.
Àwọn náà máa gbé dáwó, ọkẹ́kọ̀ọ́ ló máa dáwó megaphone. Àwọn wí táì wọ́n ní kí wọ́n san, káwọn òbí kan wọ́n san 10,000. Ẹ jẹ́ ká wá wò báyìí. Ọ̀rọ̀ ASUU, ọ̀nà ASUU, ẹ yọ tí ọ̀rọ̀ owó báyìí láfẹ́ ṣé rí ńgbà tán ní pé iye báyìí náà fẹ́ san fún wọn, tán ní àwọn fi iye báyìí kún. Mò ń wò lọ́kàn mi pé ṣé kìí ṣe bó ṣe ṣẹlẹ̀ sí NUT ló yẹ fẹ́ ṣẹlẹ̀ sí ASUU.
Ṣé máa ṣẹlẹ̀ sí wọn?
Àwọn NUT yẹn ní second, primary and secondary. Ẹ jẹ́ àgbà fún wọn, ẹ jẹ́ àgbà fún wọn, ẹ jẹ́ àmọ́ manage ẹ lọ, ẹ jẹ́ àmọ́ ṣe bẹ́ẹ̀, agbára wọn ò ká ohun tó wà ńlẹ̀, ká gbà bẹ́ẹ̀. Ló fi di pé gbogbo ilé tí èèyàn ń gbé gan, four bedroom flat apartment, ẹ rí i pé wọ́n ti fi ìsàlẹ̀ rent fún iléèwé private school.
Four bedroom.
Nípínlẹ̀ Èkó wọn fààyè gbà á. Igbákejì gómìnà sọ̀sán tó dìde ńgbà náà pé láíláí, tó di educationist woman yẹn to the core, ipe láíláí, standard of education ó gbọ́dọ̀ rí báyìí. Wọ́n mọ̀ gbógun tì í, Ọlọ́run bá ń gbọ́, wọ́n yọ bí ẹyọ jìgá ni, ayọ̀ bí ẹyọ jìgá. Kò sóòótọ́ ọ̀rọ̀ láàárín àwọn tó pera wọn ní adarí wa ní ètò ìṣèjọba. Ó máa mú mi padà sórí ọ̀rọ̀ tí ọmọọba Wọlé Adéwọlé Adébáyọ̀ tó ń díje dupò. Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn? Mo máa ń rò bígbà tí mo meditate lórí ọ̀rọ̀ Bíbélì ni. Ó lọ́rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ètò ìlera.
Kò ń ṣe àdúrà, iṣẹ́ lẹ máa ṣe débẹ̀.
Ẹ jẹ́ ká wá wò báyìí pẹ̀lú nǹkan tí bàbá yìí sọ. Mélòó nínú àwọn tó jẹ́ mínísítà? Ẹ jẹ́ ká tẹ̀wé, ká má lọ sọ́dọ̀ gómìnà, ká mọ̀, ẹ jẹ́ bóyá ká wá sí kánsẹ́lọ̀ ibi tó ń ṣojú. Mélòó nínú wọn ló ní ìmọ̀, tó ní òye wípé nǹkan báyìí làwọn akẹ́kọ̀ọ́ mi ń kojú?
akẹ́kọ̀ọ́ ń kojú? Ẹ kò sílẹ̀ tó kọ̀ wọ́n sí tó jẹ́ pé àwọn ọmọ tiwọn náà sí ní.
Wọn sí níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a ti rí ọ̀rọ̀ tó fi pé ọ̀rọ̀ ẹ̀kọ́, gbogbo aláyọ̀ máa jà fún, pàápàá jùlọ ti tertiary institutions.
Ìdí tí àwọn èèyàn náà bẹ́ẹ̀ ni.
wọ́n bá dìde fún un, Wọ́n máa sọ di wọ́n ṣe sọ primary and secondary school dà.
Dà, bẹ́ẹ̀ ni. Bí ó pẹ̀lú nǹkan tí ìjọba àpapọ̀ fi gbé ẹgbẹ́ ASUU lọ sí ilé ẹjọ́ wípé a ti ṣèwọ̀nba tí agbára wa ṣe, 23.5%, 35%.
tá a lè ṣe.
Àwọn olùkọ́ yìí dẹ̀ ń sọ wípé kì í ṣọ̀rọ̀ owó salary nìkan, àgbéǹde fún àwọn fásitì, fún ètò ẹ̀kọ́ generally.
Kì í ṣọ̀rọ̀ owó salary nìkan. wa Ni.
Now, àwọn ìjọba àpapọ̀ tí wọ́n ń sọ wípé ṣebí àwọn ti ṣèlérí wípé ₦150 billion wọ́n máa yà sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún tó ń bọ̀.
Ọdún tó ń bọ̀.
Ọdún yìí ńkọ́? Kán ṣe padà sílé ẹ̀kọ́ kọ́ lọ́ máa ṣe.
Kán padà Náà tí lè padà. Tí wọ́n bá padà, mo wà lára àwọn tí
Ìdí, as in, ó yẹ káwọn aráalé mọ ìdí tí àwọn olùkọ́ tí wọ́n fi yarí kan.
Bẹ́ẹ̀ ni.
Now, ìjọba àpapọ̀ gbé wọn lọ sí ilé ẹjọ́ wípé a ti ṣèwọ̀nba tí agbára wa ṣe, àti láà máa fún yín ní kinní kan one fifty billion for revitalization.
Tá a lè ṣe. Kí ni ìwọ̀nba? Kí ni ìwọ̀nba yẹn? Ìwọ̀nba yẹn ní pé iye tá a lè fún ilé Bíi pé kí ló ń ṣe yẹn lọ́bàrà yín dà sọ̀hún.
Iye tá a lè fún yín lélẹ̀. Ẹ sì gbà. Ṣùgbọ́n àwọn olùkọ́ yẹn yarí wípé kì í ṣe ọ̀rọ̀ owó nìkan.
Revitalize ìgbédìde.
Bẹ́ẹ̀ ni. Now, lára àwọn point tí àwọn olùkọ́ dẹ̀ mú jáde nígbà yẹn náà ni wípé kí ìjọba tiẹ̀ ṣe mójútó àwọn fásitì tó wà nílẹ̀. A ní 49 federal universities, a ní 40 federal polytechnics, a ní 27 colleges of education, pé kí wọ́n tiẹ̀ ṣe mójútó àwọn yẹn for now, kọ́ máa tí ì fún any other new university ní license.
Kán mójútó
Ṣùgbọ́n kí la rí? Àwọn university kéréje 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 kéréje.
Private ni. Private university ni.
Owó làwọn ẹ̀ Bẹ́ẹ̀ ni, owó làwọn ẹ̀ lọ́ fi make.
Àwọn míì ò tí ò nílò láti ṣe ìdánwò lọ síbẹ̀.
So Ẹ ẹlòmíì tẹ́ bá tiẹ̀ ti ní 89 nínú JAMB, ẹ wọlé.
Á send lẹ́tà sí ẹni.
Mo léyàn tó jẹ́ pé ṣé 100 àbí 96 kan ló gbà, wọ́n send private university send ìwé síbẹ̀ kó máa bọ̀ fáwọn àgbà.
Kó máa bọ̀, àwọn àgbà.
Nǹkan tí ASUU ń fight fún nìyẹn. Gbogbo àwọn kinní yẹn ń jẹ́ kí ètò ẹ̀kọ́ kó máa rẹ̀yìn.
Kó máa rẹ̀yìn.
Nígbà tí àwọn olùkọ́ now ní orí social media, ó ní bọ̀bọ̀ kan tó máa ń ṣe program jojo. Nǹkan tó máa ń ṣe ni wípé ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe graduation ní àwọn university kọ̀ọ̀kan, ó máa ń lọ bẹ̀, ó máa ń lọ fi ọ̀rọ̀ wá àwọn akẹ́kọ̀ọ́ lẹ́nu wò, àwọn tó ń graduate, tó yẹ máa wọ graduation gown wọn báyìí.
Tó ń graduate.
Ó máa béèrè àwọn simple Ó máa béèrè àwọn simple simple question lọ́wọ́ wọn.
Òyìnbó ni bí àpẹẹrẹ. Wọ́n bá máa wò.
Ẹ máa wò ó wípé mo ṣe wo kan ní àná, mo wò kan lánàá tí mo save sórí kìíní. Ó ní kí wọ́n pronounce lingerie, kí wọ́n pronounce ẹ̀. Kí ni ọ̀rọ̀ yẹn stand fún?
Pẹ̀lú graduation gown, àwọn márùn-ún, kò sí anybody tó lè pronounce ẹ̀. Bó dẹ̀ ṣe máa ń ṣe mọ́ ó spell ẹ̀ fún wọn, ó ní kí wọ́n spell ẹ̀ fún ara wọn.
Ó spell ẹ̀ fún wọn pé kán pronounce.
Ó gbé sójú kinní báyìí, kán spell ẹ̀ fún wọn fúnra wọn, kán dẹ̀ pronounce ẹ̀. Wọn ò lè pronounce ẹ̀. Ọmọ tó jáde yunifásitì. Ibi ìlàwà tí ìròyìn kan gbé odidi ọmọ NYSC tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, tó ń béèrè simple matter, àbí kìtẹ̀ ni wọ́n ti, àbí English gan-an ń béèrè lọ́wọ́ ẹ̀, òyìnbó ẹnu ẹ̀ kò lè sọ òyìnbó. "I dey go, I dey come, I enter" kìíní. Ọmọ NYSC táwọn èèyàn ń béèrè pé báwo ni irú yẹn ṣe wọ school. Irú àwọn yẹn ni wọ́n làwọn 60 marks tí wọ́n ń pè fún kínní.
Bó ṣe wọ school. Bó ṣe wọ school, ó rọrùn.
Ẹ máa gbọ́.
Bó ṣe wọ school, ó wọ school rọrùn.
Irú àwọn bẹ́ẹ̀ ni, irú àwọn yẹn làwọn tó gba 60 inú JAMB tí wọ́n ń send the admission letter sí nílé kọ́ máa bọ̀.
Bọ́n tẹ̀ send admission letter sí.
The kind of
Ọmọ yín mà ti parí, ó jẹ́ kó ẹ jẹ́ kó wọlé sílé ìwé yìí.
ẹ máa bọ̀. The kind of malfunction tó wà nínú educational system Nigeria, tertiary educational system Nigeria, tí àwọn ASUU tí wọ́n ń jà fún nìyẹn pé ó yẹ kí ìjọba kan mójútó. Now, wọ́n ní ó yẹ kí visitation máa wà. Ẹ máa lọ sí àwọn federal universities yìí, kẹ́ máa lọ wo bí wọ́n ṣe ń ṣe àti àtàwọn polytechnic, kẹ́ máa lọ wo bó ṣe ń ṣẹlẹ̀.
Àti state àti federal. NUC ṣé kí ló ń pè wọ́n? Commission, Nigeria University Commission.
Bẹ́ẹ̀ni, kẹ́ máa lọ wo, ẹ máa lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n jókòó sí ọ́fíìsì. Now, ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀, the more reason tí ọmọọba Adébáyọ̀ tó fi ń sọ wípé gẹ́gẹ́ bí mínísítà kan, gẹ́gẹ́ bí ààrẹ, ó yẹ kó oversee everything.
Oversee.
Now, wọ́n ń béèrè lọ́wọ́ alíjedupò kan báyìí pé bàbá wọn ní àgọ́ ara yín ò gbé, ìlera yín ò gbé láti díje dupò. Ó ní ṣé iṣẹ́ lọ́nà ń ṣe ń bẹ̀ ni, ṣèbí wàá jókòó wà máa pàṣẹ ni. Now, nígbà tí wọ́n bá jókòó sọ́fíìsì tó ń pàṣẹ, mò ń sọ fídíò kan pé Minister of Education máa gbọ́ o.
Àwọn kan lè máa pàṣẹ, wọ́n lè máa rí wò dáadáa.
Wọ́n lè Wọ́n máa pàṣẹ, wọ́n dẹ̀ máa oversee.
Wọ́n oversee.
It's not for the president to just sit in the office and relax pé mo ti ní minister tó ń ṣiṣẹ́. Minister mélòó ló ń ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe? Now, tá a bá ń sọ wípé ìjọba ò dáa, ìjọba ò dáa, ààrẹ fúnra rẹ̀ kọ́ ló ń ṣe gbogbo àwọn nǹkan yìí. Àwọn tó ń yàn sípò ni. Báwo ló ṣe oversee wọn sí? Adamu Adamu jẹ́ Minister of Education là ń sọ lẹ́ẹ̀kan wípé kò function dáadáa, ngìgè ló ń ṣe.
Àkókò bá wa dọ̀rẹ̀, ẹ̀yin ará lé, a ti sọ díẹ̀, a sọ púpọ̀ nínú ọ̀rọ̀. Mo láti máa Àkókò bá wa dọ̀rẹ́.
Imagine kan sọ pé after 3 months, after 4 months ní odidi ààrẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àwọn student wà nílé.
Àkókò bá wa dọ̀rẹ́. Ọláìdé, ní sùúrù, a ti sọ yẹn ṣáájú tẹ́lẹ̀. Àkókò bá wa dọ̀rẹ́, ẹ jẹ́ kí a gbọ́ àwọn nǹkan tí mo là kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ká wò ó. Ìjọba wa láwọn ò lówó lọ́wọ́. Àìlówó lọ́wọ́ wọn, ṣé ilé ẹjọ́ ni ó máa bá wọn yanjú ọ̀rọ̀ tó wà láàárín àwọn àti ASUU?
Ìjọba ò lówó lọ́wọ́. Ordinary newspaper allowance, newspaper allowance for ordinary house of member, more than 200,000 newspaper allowance.
Ní
Wọn ò lè lówó lọ́wọ́.
Ọláìdé, ní sùúrù. À ń yànnà náà ní káwọn alẹ́ kan máa bá wa dé. Ọ̀nà wo nílé ẹjọ́ fẹ́ gbà láti yanjú fàákájà tó wà láàárín ìjọba àti ASUU? Àwọn àjọ kan náà tó ti darapọ̀ mọ́ ìjọba. Ṣe bí ìjọba gbé ASUU lọ sí ilé ẹjọ́ ni, SERAP gan ti dìde, ó ti gbé ìjọba lọ sí ilé ẹjọ́. SERAP yìí pẹ̀lú àwọn Nigerian Ẹni SERAP pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà jọ darapọ̀ báyìí pé àwa náà gbé ń lọ ilé ẹjọ́.
Ẹgbẹ́ àjàfọ́tẹ̀mọ̀nìyàn ní SERAP.
Wọ́n ti gbéjọba lọ ilé ẹjọ́. Ọ̀rọ̀ wá dé ọ̀rọ̀ ilé ẹjọ́, ASUU wá dúró. Aláma tábà tí wọ́n bá lè wá bí tó lè darapọ̀ mọ́ wa lórí ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò láàrin pẹ̀lú àwa pẹ̀lú wọn, ẹ máa gbọ́. A máa gbìyànjú láti kàn sí wọn kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ASUU àti ìjọba kì í ṣe ní. Mo wà lára àwọn tó yẹ pé mo nífẹ̀ẹ́ sí pé kán yanjú ọ̀rọ̀ yìí. Èmi ò ní gbẹ wọ́n ní kẹta bá rí bí báyìí níbí wọlé, ó ti tó gẹ́. Gẹ́gẹ́ bí òwe tí ìkejì mi pa, alùbàtà kò ń dárin, alùbàtà àjọba ó ti ń dárin, ó ń lùbàtà ó tún ń dárin. Ṣé ìlúkulù kọ́ ló máa lù, àbórinkórin kọ́ ló máa dá? Tó bá di ọjọ́ míì títí ọjọ́ míì.
one point two trillion naira ni wọ́n sọ pé ìjọba ṣèlérí fún revitalization. Náà ẹ wá ń sọ pé ẹ máa ya ₦150 billion kalẹ̀ ní 2023 fún revitalization. 2009 and 2012 agreement wà bẹ́ẹ̀ tíjọba promise pé ₦1.2 trillion for revitalization. Now you are saying ẹ máa fún wọn ní ₦150 billion. Ẹ sọ pé ìkọ́tà gbára yín ká nìyẹn.
Next year. Kì í ṣe lọ́dún yìí náà bẹ̀rẹ̀ sí lò láti Ọdún ẹ̀kọ́ ìwà ńlẹ̀ láti February títí December ending.
Next year, ọdún yìí wá ń kọ́. Ká máa sùn, ká máa hanrun.
sùn, ká máa jí.
Ó dáa.
Ẹ jẹ́ kí àwọn ará ilé ọ̀nà tó bá dá sí ní nǹkan tá a sọ yìí, ẹ jẹ́ ẹ jẹ́ ká wo ibi tí wọ́n máa bá yàrá já lórí ọ̀rọ̀ yìí.
No work, no pay wà ń bẹ̀ o. No work, no pay.
Ó wá kù sọ́wọ́ ẹ̀yin àti èmi. Ẹ tún máa fi lè kún, ta ló gba ìjọba, ta ló gba ASUU síṣẹ́, ta ló gba ìjọba síṣẹ́? Ṣáwọn aráàlú la gbà wọ́n síṣẹ́ ni àbí ìjọba ló gba ASUU síṣẹ́?
Polówó.
Ẹ lè bá èmi àti Ọládé náà pàdé lórí Instagram àti Facebook, orúkọ wa náà ni. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí ètò wa lórí Kaftan TV. Wàràwàrà báyìí náà ni ọjà yín máa tà. Iléèwé tí wọ́n lé báyìí, ẹ jẹ́ bá ń polówó iléèwé yín, ká bá ń sọ ọ́ rí.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú náà tẹ̀lé fẹ́ ṣe campaign, ẹ fẹ́ ṣe polongo ìbò.
Wa, ẹ máa bọ̀ lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Àbá yín kálẹ̀, á sì bá yín tẹ̀ sí ojú ìwòran lówó péréte. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé, à ń fi eléyìí ṣèlọ pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.